أضحك وأبكى.
Ọba tá a wí yìí, òun náà lọ́ba tí ń panilẹ́rìn tí sì ń panilẹ́kún.
وأمات وأحيا.
Òun náà lọ́ba tí ń pààyàn, òun náà lọ́ba tí sì máa ń sọ pé kéèyàn máa sẹ̀mí.
وعلم ما كان وما يكون.
Ọba tó máa ti ń ṣẹlẹ̀ àti tí ó máa ṣẹlẹ̀ ní.
وجعل أولياء بعد الأنبياء صفوة خلقه.
Ọba yìí náà ló ṣe àwọn àfáà, ó ṣe wọ́n lẹ́yìn tó máa lẹ́yìn àwọn ànábì Ọlọ́run.
ونحن نحمده.
Àwa máa ń dúpẹ́ fọba náà.
نحن نحمده.
Àwa ń dúpẹ́ fọba náà lónìí pé ó ń bí
على عيد الأضحى.
lórí ọdún léyà tó bá wa.
ونستعينه.
A sì wá ràn lọ́wọ́ ẹ̀.
على دعائنا.
Lórí àwọn àdúrà tá à ń ṣe ń gbogbo ọgbà.
ونستغفره على ذنوبنا.
A sì ń tọrọ àforíjì lórí àwọn ẹ̀ṣẹ̀ wa, ẹgbẹ́ kó foríjì wá.
ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا.
A tún wá ń wá foríjì níbi gbogbo àwọn ẹ̀ṣẹ̀ wa, èyí tá a máa ń fọkàn dá àti tọwọ́ ni àti tẹsẹ̀ ní kó bá wa gbà kó.
من يهد الله
Torí pé ntọ́lọ́run bá fi mọ̀nà, irú wọn ní mọ̀nà.
فهو المهتدي. ومن يضلل
Ẹ̀ńtọ́lọ́run bá sì sọnù,
فليس له وليا ولا نظيرا.
irú ẹni bẹ́ẹ̀ kò lè rọ́nà lọ́wọ́ kan, kò sì lè rí ààyò kan.
أشهد أن لا إله إلا الله وحده لا شريك له.
Lẹ́yìn náà, wá jẹ́rìí pé kò sí ọba kan àyàfọ́ Ọlọ́run ọba tí ẹ̀ kò wá lórogún.
وأشهد أن محمدا عبده ورسوله.
Àdìtún jẹ́rìí pé Ànábì wa Muhammad bó ṣe jẹ́ gbajúmọ̀ tó, ẹrú Ọlọ́run ní òjíṣẹ́ rẹ̀ sí ni.
الذي جعله الله إماما.
Ànábì tó ṣe pọ́lọ́hún ṣe lásìwájú ni.
وحكيما.
Ó sì ànábì, àlọ́hún sí ànábì, ó ṣe lọ́jọ́ gbẹ́yà.
وفرض محبته على العباد.
Ó wá fi ìfẹ́ rẹ̀ sórí àwọn Ànábì wa Muhammad pé kí gbogbo ayé tó ọba èmi lọ́mọ dákọ̀.
صلوا على من جاء بالبشرى.
Wọ́n ní ẹjẹ́ sàṣà látún fẹ́ tó wá pẹ̀lú oríire tó kóríire bá wa tó kóríire ràn wá.
وعلى آله.
Àtàwọn aráalé rẹ̀.
وأصحابه.
Àtàwọn sàábé rẹ̀.
وسلم، أما بعد.
Kíkẹ́ àtàlábíà náà máa bá wọn papọ̀ lẹ́yìn náà.
عباد الله.
Gbogbo àwọn ẹrú sí Ọlọ́run.
اليوم يوم عيد الأضحى.
Ọdún tá a wà yìí, ọdún yìí, òun náà.
اليوم يوم الأضحى.
Òní yìí ń jẹ́ ọjọ́ ọdún iléyá fún wa, ọjọ́ ọdún tá a máa ń pẹ̀rẹ̀.
ويوم السرور لأمة محمد صلى الله عليه وسلم.
Ìsì ń jọjọ́ ọdún ló ń fún gbogbo àlùmọ́ Ànábì wa Muhammad pátápátá.
الأضحية
Kí là ń pè lọ́dún iléyá?
سنة مؤكدة.
Òun náà yẹn súnà kan ni tọ́lọ̀ wá kàn ń ká tó ṣe déédéé ọ̀rọ̀ yẹn.
ويوم السرور لنبينا محمد.
Ìsì tó lọ́jọ́ ọdún ló bá Ànábì wa Muhammad.
كما قال أنس رضي الله عنه.
Gẹ́gẹ́ bọ́wọ́ ọ̀dọ̀ Ànábì tí wọ́n ń pè ní Anas bó ṣe wí.
أنه قال:
Ọlọ́rọ̀ tí mo fẹ́ sọ yóò ọ̀dọ̀ Ànábì mo ti gbọ́.
نام رسول الله نومة خفيفة.
Ọ̀rọ̀ Ànábì sùn lórun tó wá sùn náà, ó jẹ́ orun tó lẹ orun tí èso orun tó pẹ́.
ثم قام ورفع رأسه مبتسما.
Ànábì wá jí, ó gbórí rẹ̀ sókè, ọmọ arẹ́rìn músẹ́ tó rà Ànábì rẹ́rìn kàkàkàkà bí ọdún máa rẹ́rìn o.
فقيل له:
Àwọn sábẹ́ wa ń báyìí.
ما أضحكك يا رسول الله؟
Adé ọkọ̀ sùn, ó sì dìde ńlẹ̀, kí ní nǹkan lẹ́yìn ìwà Ànábì?
قال: نزلت علي آنفا.
Ó ní àfáà mi sọ̀kalẹ̀ sí mi.
نزلت علي آنفا.
Ó sọ̀kalẹ̀ sí mi lẹ́ẹ̀kan.
لا. Àfáà mi, نزلت علي آنفا.
Ó sọ̀kalẹ̀ wá bẹ́mi Ànábì.
لا.
Wọ́n sọ̀kalẹ̀ wá bẹ́mi Ànábì.
Àbọ̀ rẹ̀ jẹ́.
Akramakallah.
Ọdún iléyá dé.
Akramakallah.
قريبا.
Láláì tí ìpẹ́ náà wọ́n sọ̀kalẹ̀ wá bá Súrà ẹ̀yọ kan ṣoṣo náà ni.
سورة. فقرأ علينا.
Ànábì wá ń ké fún gbogbo àwa sàábé tá a wà lọ́dọ̀ rẹ̀.
إنا أعطيناك الكوثر.
Kí wọ́n ní súrà náà, àwọn Ọlọ́run àwa la fún ọ ní omi àlèkàwòsára.
فصل لربك وانحر.
Ìwọ Ànábì, bọ́ bá ti kírun léyà tán, sọ̀kalẹ̀ kó gúnra kó gúnra báwọn bàbá wa ṣe fún un.
إن شانئك هو الأبتر.
Gbogbo
Foríjì lọ́dọ̀ Ọlọ́run, aláforíjì ní kó foríjì wá. Alhamdulillah.
Ọpẹ́ tọ́lọ́wọ́n ọba ní í ṣe.
Rabbil alamin.
Ọba tó dá gbogbo àgbáńlá ayé.
Arrahman arrahim.
Àjọkẹ́ ayé àsàkẹ́ ọ̀run.
Maliki yawmiddin.
Àwọn olùkápọ̀ ọdún ẹ̀sán.
والصلاة والسلام على رسول الكريم.
Àwọn tọrọ ìkẹ́ ìgẹ̀ àfọ́jíṣẹ́ ńlá alápẹ̀lẹ́ nì.
وعلى آله وأصحابه وسلم أما بعد.
Ìkẹ́ náà kọ́ máa bá wọn ará ilé rẹ̀, kọ́ máa bá wọn sàábé rẹ̀ lẹ́yìn náà.
عباد الله.
Bá àwọn ẹrú sí Ọlọ́run.
كما قلت من قبل أن عيد الأضحى.
Gẹ́gẹ́ báwọn bàbá wa ṣe ń sọ̀rọ̀ bọ̀ nípa ọdún iléyá.
عباد الله.
Ó bá àwọn ẹrú sí Ọlọ́run.
لن ينال الله لحومها.
Ọlọ́run ọ̀fẹ́ wo bẹ́ẹ̀rẹ̀ rẹ̀ ṣe tó gbogbo ẹ̀yin tẹ́ pẹran ológun fẹ́ ni, onígbàgbọ́ ni, onímàálù ni, Ọlọ́run ọ̀fẹ́ wo bẹ́ẹ̀rẹ̀ rẹ̀ ṣe tó.
ولا دماؤها.
Ọlọ́run ọ̀fẹ́ wo bẹ́ẹ̀jẹ̀ rẹ̀ ṣe pọ̀ ibà lálàáfíà ẹ̀jẹ̀ rẹ̀ pọ̀ gan-an.
ولكن ينال الله منكم التقوى.
Àmọ́ Ọlọ́run etí náà nìbẹ̀rù Ọlọ́run.
ثم أطعموا القانع والمعتر.
Kèé wá sẹ̀rẹ̀ tẹ́ẹ̀dé mọ́lé, ẹ bá wọn tálíkà, ẹ bá wọn aláìní, ẹ bá wọn tí wọn ò rí rà tí wọ́n máa wò pé á yẹrẹ wọn parí èkejì, ẹ ṣàánú wọn pẹ̀lú ẹ̀rọ náà.
القانع.
Ẹ tó yí ayọ̀ ọkàn.
Tí òun tẹ́ ẹ pa.
Ẹni tó yá lu ọkàn tí òun tẹ́ ẹ pa.
Ẹ tó yí ayọ̀ ọkàn tí òwò ń tẹ́ ẹ pa.
Òun bẹ́ẹ̀ fi ti ń rú lé yín.
Kò wọ́n bẹ́ẹ̀ ṣe ń dáná sí tẹ́ ń kó náà máa.
Ẹ fún wọn.
Ẹ fún wọn jẹ́ ń bẹ́ẹ̀.
Tó wọ́n ní mò tẹ́rà.
Ẹ tó sì lè béèrè tí ò lè mójú kó ẹ fún un náà.
Ẹ máa jẹ nǹkan mí mẹ́ran.
Tó jẹ́ mẹ́wàá jẹ́ nǹkan mìíràn mẹ́ran tẹ́ ẹ pa.
Ẹ̀fẹ́ ni tó ṣe pé nàgà wọlé pé èé ṣe. Wọ́n èsún.
Wọ́n èsún.
Ẹ fún.
Ẹ fún jẹ.
Kẹ bá aláàbò sọ sí síkú.
Kẹ́ bá ipa lọ́dún tí ń bọ̀.
وعن وهب بن منبه.
Wọ́n wá gbà wá, wọ́n ní àfa àgbà yìí.
أنه قال.
Wọ́n lọ sọ báyìí.
إن داود عليه السلام.
Ó ní ànábì Dáúdà, àláfíà Ọlọ́run kó máa bá a.
قال إلهي.
Olólùwà mi o.
إلهي.
Ọlọ́run mi o.
ما ثواب من ضحى من أمة محمد؟
Kílẹ̀ san tó san ẹ̀ tó bá pẹ̀ràn nínú àwọn àlùmọ́ ànábì Muhammad?
Ẹwú lẹ́ẹ̀kẹ́sì.
Sallallahu alaihi wasallam.
Ẹwú ẹlẹ́ẹ̀kẹ́sì ẹ̀ka
Sallallahu alaihi wasallam.
من ما ثواب من ضحى من أمة محمد؟
Kílẹ̀ Wọ́n wá dá lóhùn wípé kílẹ̀ san tó san àwọn àlùmọ́ ànábì tí wọ́n bá pẹran.
ما ثوابه؟
Ànábì Dáúdà wá ń dá wọn lóhùn pé ẹ̀san tó lóhùn ọ̀sán wọn.
أن أعطيه بكل شعره على جسده 10 حسنات.
Ẹni tó bá pẹran, irun kọ̀ọ̀kan tí ń bẹ lára rẹ̀, ládá mẹ́wàá mẹ́wàá láfihàn dá. Bí mo bá ṣe wá pọ̀ tó lára ẹni o láti san ní ládá ládá mẹ́wàá, ọba ṣe 10,000, ládá 10,000 lọ́nà mẹ́wàá mẹ́wàá lápò.
وأمره عنه 10 سيئات.
A wá pa fi a fi ẹ̀jẹ̀ yìí tó dà lẹ̀ yìí a fi parẹ́ fún wọn àwọn àṣìṣe tó ṣe.
وأرفع 10 درجات.
A tún wá gbé dìde nílọ́po ìlọ́po lọ́nà mẹ́wàá ẹgbẹ́ máa lówó sí i, máa lọ́lá sí i, máa gòkè sí i, máa jẹ́ èèyàn sí i, kínú rẹ̀ máa dùn sí i.
وله بكل شعرة كسرا في الجنة.
Bó ṣe wá rí náà, ẹ̀jẹ̀ kọ̀ọ̀kan tí ń kánlẹ̀ àti tẹnu ọ̀pẹ ni àti tẹnu ẹran tó dà á lẹ̀ ni, a wà ní pẹ̀tẹ́sì kọ̀ọ̀kan ẹ máa fi kọ̀ fún lálìjẹ́ náà.
وجارية من الحور العين.
Ẹ wá fún ní ẹrú tí ó dobìnrin fún lọ́hùn-ún tí ó máa jẹ́ àwọn ọmọge ẹlẹ́yinjú ẹgẹ́, àwọn tí wọ́n ṣe nǹkan oṣù rí. Ẹ máa wá wí pẹ̀lú wa báyìí pé.
الله أكبر.
Allahu Akbar.
الله أكبر.
Allahu Akbar.
الله أكبر.
Allahu Akbar.
لا إله إلا الله.
La ilaha illallah.
الله أكبر.
Allahu Akbar.
ولله الحمد.
Walillahil hamd.
Ẹ̀rọ ajá ìgbà yóò tún gbogbo ọlọ́wà tí wọ́n wí.
Allahu Akbar. Allahu Akbar. Allahu Akbar. La ilaha illallah. Allahu Akbar. Allahu Akbar. Walillahil hamd. Allahu Akbar. Allahu Akbar. Allahu Akbar. La ilaha illallah. Allahu Akbar. Allahu Akbar. Walillahil
والحمد لله رب العالمين.